A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Lálàkọ́kọ́ náà, mo kọ́kọ́ kí Tani Olohun kú oríire. Mo kí Tani Olohun kú oríire. Tẹ́ bá wo title yẹn, ẹ̀ rí pé oríire là ń kíra wa. Mo dẹ̀ tún fàsìkò yìí kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé pé a kú ọdún ìṣẹ̀ṣe. Tó bá ṣe díẹ̀ sí, àwa náà máa bọ́ sọ́nà fún Ìṣẹ̀ṣe Day tí a fẹ́ lọ ṣe ní Mọ̀kú ní Ìbàdàn. Tó bá possible, a máa débẹ̀ lẹ́nu. Bí mo ṣe ń sọ lọ, ẹ bá mi pín program yìí kó lọ viral. Mo ní kí a kú ká kí Tani Olohun kú oríire. Kí n tó sọ oríire tí Tani Olohun ṣe fún gbogbo wa, ẹ kọ́kọ́ bá mi pín ètò yìí náà. Ẹ̀yin tẹ́ bá ń wò, ẹ máa tẹ congratulation, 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 congratulation to Yorùbá land, congratulation to Tani Olohun, congratulation to Yorùbá land, congratulation to Tani Olohun. Bẹ́ẹ̀ ni, Tani Olohun ti ṣoríire báyìí, kọ́lọ́hun ti bá ṣe báyìí. Ìdí àtìtúmọ̀ ni wípé lálàkọ́kọ́, mi ò encourage bí gbogbo nǹkan ṣe ń lọ, ṣùgbọ́n oríire tèmi kí Tani Olohun, màá ṣàlàyé ẹ̀ fún yín nísìn. Mo kọ́kọ́ kí Tani Olohun kú oríire pé Nàìjíríà, pé àwa Yorùbá, ìrònú wa ó tún ṣe díẹ̀ yàtọ̀ sí tàwọn ilẹ̀ Haúsá àti Fúlàní. Mo tún kí Tani Olohun kú oríire látara wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí, lójú tèmi, ògì ogun òkìkí ní fún, torí pé Nàìjíríà is a secular state. Oníkálukú lè sọ̀kan tó bá rùn. Lóòótọ́, defamation, nǹkan tó lágbára gan ni ní Nàìjíríà, débi pé ẹni tí nǹkan ò bá dà wà tí ẹ̀ pọ̀, ò lẹ́tọ̀ọ́ àti dárúkọ ẹ̀. Ṣùgbọ́n tá bá wò lọ wò bọ̀, ìṣẹ̀ṣe dáhùn pọ̀, torí pé àfáà mi àmà búṣẹ̀ ṣe. Tani Olohun dẹ̀ dàbí symbol, ó ń represent lára àwọn representative ìṣẹ̀ṣe ní Tani Olohun. Mo ní ká kíkú oríire, Ọlọ́run ti bá wa ṣe. Bàbá wa Fẹ́mi Fálànà, wọ́n ti dìde. Bàbá wa Ọmọyẹlé Sowore, wọ́n ti pe Fẹ́mi, wọ́n ti pe bàbá wa agbẹjọ́rò Fẹ́mi Fálànà. Gbogbo wa dẹ̀ lájọ mọ̀ nǹkan táwọn yẹn bá lọ́wọ́ sí, bí ìgbà tọ́lọ́run lọ́wọ́ sí nǹkan ni. Kò ṣe pé mò ń boost bọ̀, mo mọ̀ pé láìpẹ́ láì jìnà, nǹkan tó le ó máa tó rọ̀, ó máa tó rọ̀. Wọ́n gbéyàn ní Ìbàdàn, kọ́ gbé ní Ọ̀yọ́, kọ́ gbé lọ sí Ìlọrin. Èmi wò pé ṣé kò sí kóòtù mọ́ nìbàdàn, àbí kò sí kóòtù mọ́ ní Òṣogbo, àbí gbogbo èrè àbí tí wọ́n ti mú. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́ dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wọ̀. Ilé ayé yìí kò lè kẹ̀yìn náà. Gbọ́ àwọn ọ̀rọ̀ tọ́ba Solomoni sọ. Ọba Solomoni sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fi wá rí wípé yes, Ọlọ́run dìdí ìfìta ni Ọlọ́run pamọ́ ni pẹ̀lú bó ṣe ní kó lọ lo pẹ̀lú ẹjọ́ tí wọ́n fún yẹn, Ọlọ́run lọ fi pamọ́ ni. Nísìnyí báyìí, àwọn èèyàn ńláńlá ní Nàìjíríà, wọ́n ti ń dìde sọ́rọ̀ yẹn. Ẹ wá wo ẹni tó kọ́kọ́ dìde sọ́rọ̀ yìí, òun ni bàbá wa Ọmọyẹlé Sowore. Ṣẹ́yìn náà ti wá rí pé Ọmọyẹlé Sowore ó ní good mind. Ara nǹkan tèmi ń sọ tẹ́lẹ̀ lélẹ̀ tí mo fi ń sọ fún bàbá wa Ọmọyẹlé Sowore wípé Nàìjíríà is not for him, torí pé àwa kan wà tá a mọ̀ pé tó bá dìbò president ní pálọ̀ Ọmọyẹlé Sowore, tó bá wọlé gan, wá ní kò wọlé, because selection nìkan tó wà nílẹ̀, not election. Bàbá wa Ọmọyẹlé Sowore, wọ́n jẹ́ni tó nínú re, tó láyà re, ṣùgbọ́n àwọn, unfortunately, ìlú tí wọ́n ti bára wọn kò kí ń ṣe ìlú tó gba nǹkan tí wọ́n gbé dání. Òtítọ́ ni bàbá wa Ọmọyẹlé Sowore gbé dání, ṣùgbọ́n ẹ wo lọ wò bọ̀, ìyẹn lẹ́fí máa mọ̀ pé Sowore náà ní human feeling. Ọ̀rọ̀ Tani Olohun yìí nísìn, Sowore sáré dìde. Olóṣèlú mélòó lẹ́yìn? Bó tiẹ̀ jẹ́ pé àwọn bàbá wa kan tá à ní dárúkọ, wọ́n ti ń gbé ìgbésẹ̀ lábẹ́lẹ̀, ṣùgbọ́n láàárín àwọn ta lè sọ pé bí àwọn díje, èèyàn mélòó ló ti dá sí ọ̀rọ̀ Tani Olohun? Peter Obi wà bẹ́ẹ̀ tí ó sọ kankan náà. Àtíkù náà kọ́, ó ṣe fẹ́ mú ni. Àdẹ̀ tí olóṣèlú kan ní gbogbo ilẹ̀ Yorùbá kó stood by Tani Olohun, ṣùgbọ́n Ọmọyẹlé Sowore dìde pé sẹ́ẹ̀, ìyà gbọ́dọ̀ jẹ ọmọ yìí, gbogbo ẹ̀tọ́ ẹ̀ a gbọ́dọ̀ lọ pò mọ́ ẹ bá yín sọ̀rọ̀ lẹ́nìí. Àwọn káwọn lọ́ṣẹ̀ ń ba bàbá wa Fẹ́mi Fálànà, ọmọ adé Ìlọrin tó máa lọ yẹ ọ̀rọ̀ yẹn wò láti lè jẹ́ kó níyànjú. Òun ni mo fi sọ pé ẹ jẹ́ ká kí brọ́dà mi Tani Olohun kú oríire, pé àwọn irúnmọlẹ̀ tí ń gbé àwọn èèyàn dìde láti lè ṣe kíni, láti lè jẹ́ kí nǹkan tí gbogbo ayé rí bí nǹkan tí ó sọ náà, wọ́n fi ìpẹ̀tẹ́lẹ̀ sí. Ó dẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo tún rí online tí mo fi mọ̀ pé adájọ́ tó dájọ́ yẹn, èèyàn dáadáa ni lóòótọ́. Ìgbà tí gbogbo wa kọ́kọ́ gbọ́ pé on the 5th of October, gbogbo wa wò pé àhá, ṣó fàdìyà ni, ṣó pààyàn ni? Ṣùgbọ́n ó wá ní nǹkan méjì kan tí mo rí tí mo tún consider. Wọ́n ní adájọ́ yìí ṣe látara ọ̀rọ̀ tá à ń gbọ́ látẹnu àwọn èèyàn, àwọn kẹ́ lọ sí kẹtẹ èjìmọ́kọ́ mokore èjìmọ́kọ́ àbí kọ̀kọ́, something like that, káwọn béjì yẹn sọ pé àwọn wà nílọrin níjọ́ tí wọ́n ń ṣe ẹjọ́ yẹn. Wọ́n náà wọ́n wà ń ta, kò sẹ́ni tó mọ̀ àwọn, pé àwọn ń fetí àwọn gbọ́ tí wọ́n sọ pé tílẹ̀ẹjọ́ bá fi lè dájọ́ wèrè, páwọn máa dáná sún ni, tílẹ̀ẹjọ́ bá dájọ́ tí ò lọ, páwọn máa pa ni, pé nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá ó máa ṣẹlẹ̀ ní kóòtù ilé ní, páwọn ń gbọ́ pé àwọn máa ya wọ kóòtù, àwọn máa ya wa gbá, àwọn máa ya wa wo. Nǹkan tó náwọn ń gbọ́ táwọn ará Ìlọrin yẹn ń sọ nìyẹn. Bó wá jẹ́ òótọ́ bí ó jẹ́ pọ̀ tí mi rò pé lè jẹ́rọ́, tí wọ́n bá ní evidence, wọn ò lè wá sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn síta. Wọ́n máa ní evidence kí wọ́n tó lè wá sọ síta. So eléyìí gan tó wá jẹ́ kí n wò pé Ọlọ́run ọba fi bá wa fi Tani Olohun pamọ́ ni. One, ọ̀pọ̀lọpọ̀ ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣó yẹ kí ọjọ́ yẹn gùn tó yẹn? Ó jẹ́ kó gùn tó bẹ́ẹ̀, so that tí wọ́n bá fi máa padà tún ní second sitting, inú gbogbo wọn á ti rọ̀. Bó tiẹ̀ jẹ́ níwọ̀nba, kò sí bí wọ́n ṣe lè ya ẹni tí ò dárí jìyàn tó, á ti yàtọ̀ sí first appearance, á ti yàtọ̀. Wọ́n ní níjọ́ yẹn, tó bá bail Tani Olohun, tí kóòtù bá grant bail ẹ̀, tí Tani Olohun bá dábàá kóun fẹ́ lọ, wọ́n ní ọ́n nìkan tá à ń sọ ìkọ́lá wọn máa sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ilẹ̀ Yorùbá lájọ wà, ilẹ̀ Yorùbá ní a jọ wà. Àwọn ẹrú Lárúbáwá, Arábíkì, ìmọ̀ líle kì í ṣe àṣà. Mr Sunday Adébánjọ, ah, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. So ẹ má jẹ́ kí a máa torí ẹ̀sìn ká máa sọra wa dọ̀tọ̀ àdọ̀tá ara wa. Bíbélì àti Kùránì sọ pé Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó yíwà padà. Jọkẹ́ mọ́dúnrin, ẹjọ́ ẹ̀mí ìmọ̀ ẹni tó porúkọ mi yìí, but ju gbogbo ẹ̀ lọ ṣá, ẹ jẹ́ kí a lọ ṣe sùúrù. Ẹ̀yin oníṣẹ̀ṣe, Jọkẹ́ Bọ́dúnrin ní they want to stone him to death. Ó yá, ṣé ẹ tún gbọ́ kan tí brọ́dà mi Jọkẹ́ Bọ́dúnrin sọ? Ó ní wọ́n fẹ́ sọ̀kò pánjọ́ yẹn ni. Anyway, tọ́lọ́ bá ti jà fèèyàn, kéèyàn tún gbọ́dọ̀ máa ṣe kinní mọ́. Ọlọ́run ti ń fira ẹ̀wọ̀n báyìí torí àwọn personality ńláńlá ti ń dá sí. Lára wọn náà ni Ọmọyẹlé Sowore, lára wọn ni bàbá wa Fẹ́mi Fálànà. A dẹ̀ mọ̀ kí bàbá wa Wọlé Ṣóyínká náà àti máa tẹ bọ́tì, nítorí wípé ìjà ẹ̀sìn kò lájà, ìjà ẹ̀sìn kọ́ lájà. Fúlàní ló bá àwa Yorùbá jà láti gba ilẹ̀ wa ni. Wọ́n ní ìjà ẹ̀sìn kọ́ ní Fúlàní bá wa Yorùbá jà, ìjà láti gba ilẹ̀ wa ni. Fúlàní ò lè gba ilẹ̀ Yorùbá. Gbogbo tó ń ṣe yẹn kò kọ́ sì ṣe rehearsal ni. Ó dijọ́ tó bá come out báwọn fẹ́, ó dijọ́ tó bá náà fẹ́ jagun àbí nǹkan kan, yóò ẹ̀ máa mọ̀ pé ogun kó lẹ̀ Yorùbá.
Bí mo ṣe ń sọ lọ, ilẹ̀ Yorùbá la wà o, ilẹ̀ Yorùbá la wà, ilẹ̀ Yorùbá la wà. Ẹ má jẹ́ kí nǹkan tí ò nítumọ̀ ká bẹ̀rẹ̀ sí ní máa separate ara wa. Muslim fẹ́ Christian, Christian fẹ́ Muslim, Muslim fẹ́ aláwo, káláwo fẹ́ mùsùlùmí, mùsùlùmí fẹ́ aláwo. Ẹ má jẹ́ kó jẹ́ pé iṣu kékeré la máa fi bàdí jẹ́, torí pé tẹ bá ẹ̀yin náà, gbogbo ẹ̀yin àfáà yìí, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin babaláwo, ẹ̀yin pásítọ̀, Yorùbá ní gbogbo wa ò fẹ́ jẹ́ ká máa rántí yẹn o. Yorùbá ní wá o. Ẹ má jẹ́ ká fọwọ́ sí fi júwe ní bàbá wa o. Kẹ má jẹ́ káwọn Fúlàní kan máa tì wá o. Ìsìláàmù ẹ̀sìn ni tí gbogbo wa dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀. Ìṣẹ̀ṣe ẹ̀sìn ni tí gbogbo wa dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó fi ọgbọ́n ọgbọ́n ṣe mọ̀ páwọn òyìnbó, wọ́n fi western education, wọ́n fi ṣe oríṣiríṣi, wọ́n dẹ̀ lo ọgbọ́n láti fi kó wa lẹ́rú. Táwa dẹ̀ rò gbọ́ lájù ni wọ́n mú wá fún wa. Nísìnyí báyìí, wọ́n tún ti fẹ́ lo nǹkan tá a tẹ̀ ń gbọ́ nísìnyí. Wọ́n ní àwọn tó kó wa lẹ́rú, àwọn Fúlàní yìí tá a pariwo ní àtijọ́ yìí, àwọn làwọn àwọn tó kó wa lẹ́rú tún ń lò. Wọ́n wá lo ọ̀nà ẹ̀sìn, ẹ̀sìn lọ́gbà wọlé. Nísìnyí báyìí, tí a bá lajúlẹ̀, táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá lajúlẹ̀, ọ̀kọ̀rọ̀ yìí lè padà dogun, lè padà, kò sí nǹkan tí ó lè padà dì, kò dẹ̀ ní da tó bá wá ń dì nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó kò ṣe pàwọ̀ làwọn fẹ́ jà o, ṣùgbọ́n táwọn oníṣẹ̀ṣe tó bá ń rí àwọn àfáà, táwọn àfáà tó ń ráwọn oníṣẹ̀ṣe, ojú wo lọ́wọ́ máa fi wora wọn? Oníṣẹ̀ṣe ò ní lè fẹ́ mùsùlùmí mọ́, mùsùlùmí ò ní lè fẹ́ oníṣẹ̀ṣe mọ́, Kírísítẹ́nì ò ní lè fẹ́ oníṣẹ̀ṣe, ò ní lè fẹ́ Kírísítẹ́nì. Separation máa.